Wórí wórí ọ̀tá ilé òkú gbogbo òkú títí ìdálọ́run apá rẹ̀ akáyé ìtò rẹ̀ àfẹ́rọ̀ ọjọ́ rẹ̀ àdálẹ́ ọ̀nà ọlọ́ni nígbà ṣeréṣe adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ó ní rí kúlára ọmọ òjòjò àyà ìwọ náà máa bá àní kolòmí sí ọ ojúmọ́ rẹ ló máa mọ́ ọ̀nì rẹ ló máa bọ́ sáyé rẹ okùn ayé ní jámọ́ bínú rẹ o wàá jọpẹ́ wàá yọpẹ́ ọlọ́run àfìgbàdì ọlọ́run.
Àwọn bàbá wa lẹ́yìn àgbà láti orí bàbá.
Wórí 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 wórí. Ọ̀tá lẹ́kú gbogbo á kú. Wórí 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 wórí. Ara wa wá sọ èrò wa sọ ayé ìtò àfẹ̀rọ̀ ọdún lọ́sẹ̀ àgbàgbé rẹ wà á lójú sáyé wà á dọ̀kùtọ̀ ojúmọ́ rẹ lọ́wọ́ máa mọ́ abẹ́ ìsìn ẹ̀kọ́ ọdún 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 ẹ̀ẹ́dì tó lè sẹ́sẹ̀.
Àwọn alága tó táwọn ìyá lóde bá múra sílẹ̀. Ọkọ̀ yẹn àti àgbà ìwọ̀n bá ń ṣe. Àwọn ìyálóde ẹ máa rọra pẹ̀lú ẹni tí ó lọ.
Ẹ má gbọ́ mi náà, ẹ máa jó sára yìí. Ẹ dẹ̀ ń gbọ́ mi dànù.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ní báyìí, à ń lọ sọ́dọ̀ àwọn bàbá wa ìṣòro látọ̀rí bàbá wa ọba díó.
Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Ọwọ́ para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, ikú àjíṣẹ́, ẹja àjíṣẹ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ó sọ lọ́dún wà sẹ̀mí o. Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Ọwọ́ para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, ikú àjíṣẹ́, ẹja àjíṣẹ́, wàá jópẹ́, wàá yọ̀pẹ́. Àwọn tó ní ọmọ ṣé o, àwọn onílẹ̀ àwọn ọmọ ṣé o, wàá gbé pẹ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ẹ̀mí rẹ̀ á kú bàbá. Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Wórí aláṣẹ òrìṣà. Ọwọ́ para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, ikú àjíṣẹ́, ẹja àjíṣẹ́, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, àwọn tó lọ́yà bọ̀ sí o, àwọn tó bá lé abẹ́ sí o, àwọn tó ní ìjà sí ọ lẹ́yìn, ìfẹ́ òní dàrú, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ó sọ ọdún ọdún yìí, ó máa sàmì o. Lábẹ́ ilé ìjọba yóò di ìfàṣẹ mọ́ o, wàá gbà ó ní gbàlejò ọ̀rọ̀, àlejò rẹ̀ lọ́wọ́ máa gbà o, kábíyèsí aláṣẹ, lórí aláṣẹ.
Àwọn olódùn 16. Ẹ̀jẹ̀jẹ̀ kúrò lọ́nà fún wọn. Látòrí àràbà àgbáyé, àràbà gbámúgbámú, àwọn olódùn 16.
Yé. Kọ́fí.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀n gbọ́ aṣọ rẹ̀.
Bẹ́ẹ̀ni o. Báwa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Kọ́fí.
Ẹjọ́ tí a bá ti pè láti wá kí bàbá ẹ má yọjú síbí. Gbogbo àwọn ọba nílẹ̀ Ifẹ̀, gbogbo àwọn ọba nílẹ̀ Ifẹ̀ máa bọ̀ wá kí bàbá, kí àwọn sòókò máa múra sílẹ̀ bóyá máa bọ̀. Ó yá, gbogbo àjọ sòókò.
We also recognize Her Regal Majesty Olori Temitope Ogunwusi. You're very welcome, Olori. Ẹ káàbọ̀ sáàrin wa.
Ó yá, gbogbo àjọ sòókò. Ó yá, gbogbo àjọ sòókò. Ẹ ṣé o, àwọn ogun bẹ́ẹ̀. Ó yá, ogun bẹ́ẹ̀ lọ kí bàbá wa. Ẹ ṣé o, àkí àgbẹ̀sìn Ọ̀túnba Iyọlá Omiṣore káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
The Ọ̀túnba Ìpẹ̀tùmọdù Lisa gbogbo Òṣogbo. Ọ̀túnba Iyọlá Omiṣore. Ẹ̀yin tí ẹ campaign, ẹ jọ̀ọ́, ẹ má campaign bí o. Ẹ ṣe sùúrù torí tọlọ́run, ẹ jọ̀ọ́.
Gbogbo àwọn olórí, àwọn bàbá kábíyèsí ká máa bọ̀. Gbogbo olórí, gbogbo àwọn olórí, ẹ máa bọ̀. Gbogbo àwọn olórí. Ó yá, ó yá, gbogbo àwọn olórí. Gbogbo olórí. Gbogbo àwọn olórí. Gbogbo àwọn olórí, ó yá, ó yá, ó yá. Hello. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbí kì í ṣe gbàgede, kì í ṣe gbàgede ìpolongo òbò, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe campaign. Gbogbo wa la nífẹ̀ẹ́.
Gbogbo àwọn tó ń díje
tó ń díje pátápátá. Gbogbo wa la nífẹ̀ẹ́ Ọ̀túnba Omiṣore. Gbogbo wa la nífẹ̀ẹ́ Senator Omiṣore. Ẹ jọ̀ọ́, ẹ má campaign.
Ní báyìí, gbogbo ẹgbẹ́ bọ́ba ní ọkùnrin àtobìnrin, bọ́ba ní ọkùnrin àtobìnrin, gbogbo ẹgbẹ́ bọ́ba ní ọkùnrin, ẹgbẹ́ wọn tá lọ́jọ́ náà ẹ kúrò.
Gbogbo ẹgbẹ́ Bọ́ba ní
Ẹgbẹ́ Bọ́ba Níyì ọkùnrin.
Àti arẹwà Bọ́ba Níyì, gbogbo yín. Àti igbákejì.
Thank you for joining us, Your Excellency.
Ẹ ṣé o. Ó yá, gbogbo ẹgbẹ́ Bọ́ba Níyì ọkùnrin àti obìnrin.
Káwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ kan tẹ pause, kan ṣe sùúrù náà, kan jọ. Team Definition, quickly come on stage immediately.
Bọ́ba Níyì ọkùnrin àti obìnrin.
Team Definition, can you come on stage now? Team Definition, quickly come up stage.
Team Definition, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa.
Gentlemen of the media, ladies and gentlemen of the press, can you please stoop?
Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde.
I can only speak English and Yoruba to you. Ẹ jọ̀ọ́, ẹ má di iṣẹ́ lọ́wọ́. Team Definition, please come up stage.
Oya, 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 team Definition.
Ladies and gentlemen, we're about to take the national anthem and we should all be in the right position for this. The national anthem is about to be taken.
Ká dìde láti kọ orílẹ̀-èdè Nàìjíríà lé.
Ọ̀túnba Adelesoro, we see you. Thank you very much for being with us.
Ó yẹ jẹ́ kí gbogbo wa dìde fún orin orílẹ̀-èdè Nàìjíríà.
Can we all rise for the national anthem, please?
Definition Studios. Definition Studios. Definition Studios.
Jọ ẹ ṣe gáfárà fún wa lórí stage.
Àwọn ìyá alájà ó yẹ ẹ̀rí ilé ẹjọ́.
Gbogbo ẹ̀yin ayàwòrán pátápátá.
Àwọn yèyé arábáyọ̀, arábáyọ̀ ọkùnrin àtobìnrin, arábáyọ̀, arábáyọ̀ ọkùnrin àtobìnrin, àwọn arábáyọ̀ ọkùnrin àtobìnrin. Ó yẹ àwọn. Lẹ́yìn náà káwọn ajírọ́bà. Lẹ́yìn àwọn ajírọ́bà káwọn bọ́ba jíròrò. Àwọn bọ́ba jíròrò ẹ̀ sì dúró náà ẹ bà lẹ́nu ọ̀nà báyẹn. Ẹ̀hẹ́ ẹ̀ ló lẹ́nu ọ̀nà. Lẹ́yìn àwọn arábáyọ̀ àwọn bọ́ba jíròrò. Ó yá, ẹjọ́ tí a bá ti kí bàbá ẹ bá sọ. Ó yá, àwọn bàbá jíròrò. Ó yá, àwọn bàbá jíròrò Oòduà. Idris Koka. Ó yá, ó yá, ẹjẹ́ bàbá
Idris Ìwọlẹ́wà Kókà.
Idris Koka. Bàbá jíròrò, ibi ilẹ̀ bàbá sọ̀kalẹ̀, ibi ilẹ̀ bàbá. Future builders. Future. Ẹgbẹ́ bàbá nílò ọkùnrin àtobìnrin kí ẹgbẹ́ bàbá kẹ́yẹ ká máa múra sílẹ̀. Ẹgbẹ́ bàbá kú ọkùnrin àtobìnrin kí ẹgbẹ́ bàbá kẹ́yẹ. Àwọn future builders, Adéyínká Adéjọbí, oyè oyè káàbọ̀. Ẹ jọ̀ọ́. Future builders. Ẹ ṣé o, ẹ̀yin arábàyọ̀, ibi ilẹ̀ bàbá sọ̀kalẹ̀. Lẹ́yìn àwọn oya future builders, lẹ́yìn àwọn future builders, aka àwọn yèyé exclusive. Oya future builders. Oya future builders. Oya àwọn yèyé exclusive. Oya o.
On this left side of the stage, gbogbo ẹ̀yin media guys ní ọmọ líle ní ẹ̀gbọ́n. Ọ̀dọ̀ please stoop.
Oya yèyé exclusive. Àwọn tí a jókòó sójú ọ̀nà tó fẹ́ gbà kọjá yẹn jẹ́ já kúrò bẹ́ẹ̀.
Ó yá bàbá Máyégún Elite, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ṣé o, ẹ̀yin Titans, ẹ ṣé, ó yá bàbá Máyégún Elite. Ẹ̀yin yèyé exclusive, àrètí ni o. Ibi ilẹ̀ máa gbà sọ̀kalẹ̀, ibẹ̀ ilẹ̀ máa gbà sọ̀kalẹ̀.
Bàbá ti dá yín lò, bàbá ti dá yín lò.
Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers. Ó yá yèyé exclusive, à ń dúró dè yín.
Ẹ ṣí fìlà ń tẹ̀yìn tẹ́ bá dé fìlà, ẹ ṣí fìlà. Bàbá kí yín, bàbá ní kẹ́ máa wọlé, kẹ́ máa rọra. Bàbá ní kẹ́ gbéra lẹ́kẹ̀ẹ́ dìde.
Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers. Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers. Ẹ ṣé o, ẹ̀yin bàbá máa kó ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ ṣé, ó yá yèyé exclusive.
Hello, Mr. Media. Can you get off that side?
Please, ẹ jọ̀ọ́, ẹ bá dá dúró náà, gbogbo àwọn photographers tó wà lórí stage, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀, please hold on, ẹ ní sùúrù. Ó yá. Lẹ́yìn eléyìí, Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Bàbá ní kẹ́ máa wọlé.
My brother, because you are putting on the time doesn't give
Yèyé exclusive ní kọ́mọ́ kọ́mọ́ ẹ ṣé mà. Bàbá kí yín, wọ́n lè káàbọ̀, ẹ̀kọ́ ọmọ ṣe. Ẹ ṣé mà, ó yá lánàá ta ló kàn?
Ó yá, Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers. Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers.
Ẹ wo bíbá yìí. Ẹ wo bíbá yìí. Ẹ wo bíbá yìí. Ẹ wo bíbá yìí.
Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers.
Ìyá ẹ̀jọ́ o, ìyá.
Ẹ̀yin yèyé àròlé exclusive. Ẹ ṣé o.
Ó yá ní kíákíá ní kíákíá, àwọn tó kọ̀ọ̀kan bọ́ síwájú.
Gbogbo àjọ baálẹ̀, àjọ baálẹ̀, mo ti pè é bí ẹ̀mẹ́ta o. Ìṣẹ̀ṣe Lẹ́kẹ̀ Brothers, ẹ ṣé o. Àjọ baálẹ̀.
Lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní kọ́mọ́kọ́mọ́.
Ẹ̀yin onílù, ẹ̀yin onílù, ẹ̀yin ẹ̀yin onílù, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tí ẹ̀ ń lùlù yẹn. Ẹ̀yin onílù, ẹ jọ̀ọ́, ó ti tó. Ó ti tó.
Ẹ ṣé, óyá óyá. Lẹ́yìn eléyìí, àdìrẹ Oòduà. Ẹ ṣé o, ibi tí ẹ máa gbà sọ̀kalẹ̀.
Bàbá ní kẹ́ ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ẹ ṣé o. Óyá, ẹ wá gbàbí sọ̀kalẹ̀, àdìrẹ Oòduà.
Ẹ máa bọ̀ báyìí, Ọlọ́fin Àjàláyé, ibi tí a máa gbà sọ̀kalẹ̀ nìyí.
Ẹ jẹ́ tètè ya fọ́tò yẹn tán, óyá óyá, photographer wọn, óyá, ẹ ṣe, ẹ gbàbí sọ̀kalẹ̀. Àdìrẹ Oòduà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Óyá, àdìrẹ Oòduà. Kí àwọn baálẹ̀ ní sùúrù náà lẹ́yìn àwọn àdìrẹ Oòduà.
Do move away.
Ọba tàbí ní káwọ́ o. Olúwa mi bàbá dé bá ti wá o.
Àwọn àjọbalẹ̀.
Wọ́n ní lágbájá kan àbá.
Ẹ ṣe o, ó yá. Àwọn àjọbalẹ̀, àjọbalẹ̀, àjọbalẹ̀.
Yeah. That's Christian and
Ẹ jẹ́ kọ́ra àjọbalẹ̀.
Ẹlẹ́yẹlé Ilé Ifẹ̀.
Gbogbo ẹ̀yin balẹ̀, ẹ ṣé o.
Ipe wọ́n cover event yìí live, wọ́n dẹ̀ ń transmit lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá lẹ̀ ṣé o, ẹ̀kú ọmọ ṣe, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you.
Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Orísun náà cover live.
NTA ń cover live, wọ́n dẹ̀ ń stream lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣé o, ó yá.
They started streaming at 1 o'clock and it stopped at 6 p.m. Thank you very much, NTA.
Ifẹ̀ àkọ́kọ́ nílẹ̀ nílẹ̀. Lẹ́yìn Ifẹ̀ àkọ́dá, àwọn tó bá aṣẹ la máa pè. Ẹ ṣé o, ẹ jọ.
Lee, Benny Lee is here, ọmọ bàbá ni, a cultural icon, a traditionalist, and ẹni tí ó ń gbé ìṣẹ̀ṣe ga ni. Benny Lee, you are welcome. Where are you?
Ẹni sùúrù, ẹni tí mo bá pè é má tí ì wọ́n tó. Ẹni sùúrù tí ì pè yín, ẹni sùúrù mi tí ì pè yín. Ẹ jẹ́ káwọn bóyá tọ́ba làṣẹ ibi tí wọ́n máa sọ̀kalẹ̀ ní. Ifẹ̀ Youth Organization. Bóyá ẹ jẹ́ kí Ifẹ̀ Youth Organization. Ẹ jẹ́ ìdí ìdí ká máa bọ̀. Please, photographer, we can't, there's no more time. Ifẹ̀ Youth Organization. Lẹ́yìn
It's okay, it's okay. 5 minutes, okay, it's okay.
Ifẹ̀ Youth Organization. Ẹ̀jẹ̀ lẹ́yìn náà, àwọn yèyé àṣà. Mi ò tí ì pé àwọn ẹlẹgbẹ́jẹgbẹ́ oníṣẹ́ ọwọ́, ẹni sùúrù, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹni sùúrù, ẹ̀jọ̀. Ẹ ṣé o, ó yá, àwọn yèyé àṣà. Yèyé àṣà.
Lánàá.
No, I beg. No.
Ó yẹ kúrò bẹ́ẹ̀, jẹ́ káwọn ẹlòmíràn ráàyè. Yèyé àṣà.
Ẹ bó ti kọjá nìyẹn náà.
Before àwọn yèyé àṣà step forward, Benny Lee, bàbá láwọn fẹ́ rí ẹ, ó yá, ó yá, ó yá, ó yá.
Hey, photographer.
Ó yá, ẹ ṣé o, Bẹ́ẹ̀ni ní wọ́n ní lára àwọn tó bá tún perform lọ́nà máa perform. Ó yá. Àwọn Oòduà Heritage.
Thank you very much, Ojaja Smart City team. Thank you, thank you, thank you.
Oòduà Heritage.
Wọ́n ti yá, wọ́n ti yá, wọ́n ti yá.
Oòduà Heritage. Oòduà Heritage. Ó yá, Oòduà Heritage.
Ní kọ́mọ́kọ́mọ́.
Wọ́n.
Cycle Ọlọ́sùn.